Àpáàdì ìgbàlẹ̀rọ̀ ní sojú bẹ̀rẹ̀ bí ẹni pé ọ̀jẹ̀ bẹ̀rí. Adéfúnyẹyẹ mi ò sòròǹgà tí ṣe yẹ̀yẹ́ àwáwó oṣù ayé àjúbà yín o, ìyá mi ò sòròǹgà àjúbà.
Ó wà lówó lé mi ò ráyè ẹjọ́ lálẹ́ ìjọ torí Ọlọ́run.
Èmi wà lẹ́lẹ́jọ́, orí ọmọ pé o, ṣé wàá kọ́ mọ̀ ń bá sọ̀rọ̀ ni?
Yẹ ṣé wàá òkè.
Omi lọ́kùnrin mi bọ́jú afárá. Ìgbín ìṣẹ̀fà èrò ìgbín tó kù bọ́ọ̀rù. Àwọn ẹṣin náà sáré ògólótó gólótó làlújá.
Àìbínú títí ká jọgbọ́n èrùn, ẹnìkan ìbínú títí kó jọgọ́ta àwàṣẹ́. Padà síbi ẹ ti ń bọ̀.
Eré kílẹ̀ yẹ ń bẹ yẹ ṣe tẹ yẹ ń tù yẹ yẹ.
Mo sọ fún wípé mo lálàá pé mo jẹun lójú oorun. Nígbà tí mo dẹ̀ máa jí, mo bá epo lọ́wọ́ mi.
Ọwọ́ èpo dè lára yìí ń bá ní lá, wọn látẹ̀jẹ̀. Ṣé bó ṣe jí tó gbépo yẹn, ó yẹ kó la ni.
Yẹ mo kú ọ.
Ó tí ì kú, bó tiẹ̀ jẹ́ kọ́kànlẹ̀ kú tẹ́lẹ̀ náà ni.
Kí ló dé tí pẹjapẹja yín ṣe ń da ibú láàmú? Kí ni mo ṣe fún yín?
Wo àrò gidigba tí ń bẹ lálẹ́ odò ìní pẹjapẹja wa fẹ́ pa.
Jáwọ́ lápọ̀n tí ó yọ kó gbómi lákaná, yìí tí ń ṣẹlẹ̀ sí ọ̀hún kò lè stọ́ọ̀pù o.
Kànnàkànnà ẹ̀yà ayé, ewu borí funfun ẹran àgbà. Béèyàn kan bá wá fi kíní fi ń ṣe ní sọ̀kò sẹ́yẹ àgbà.
Tí fún tẹ̀dọ̀ rẹ̀ yóò di oúnjẹ ẹlẹ́yẹ.
Babaláwo kan ń bẹ tí wọ́n ń pè ní agbọ́sẹsẹ fàyàlé. Ẹ pa àgbo rẹ tí mì tìtì yìí, tó bá dọ́dọ̀ rẹ̀ mọ̀ pé kò ní í já.